Fún ẹwà rẹ lórí iṣẹ́ wa gbogbo. Ẹnu Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Olúwa gbà. Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí. Olúwa gbọpẹ́. Fún ààbò rẹ, bàbá, a yìn lógo fún ohun tó ń ṣe. A yìn lógo fún ẹwà rẹ. A gbé ọ ga fún iṣẹ́ ògo rẹ, bàbá. Ẹnu Ísírẹ́lì, lórúkọ Jésù. Olúwa gbà yìí. Ìwọ Jésù, a fẹ́ rí ọ járe o. Ìwọ Jésù, a fẹ́ rí ọ lónìí járe o. Ìwọ Jésù, a fẹ́ rí ọ láàárọ̀ járe o. Nawọ́ ìṣẹ́gun rẹ. Nawọ́ ògo ìwọ Ọlọ́run. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Wọ́n lòun fẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún ohun tó ṣe, fún ohun tó dáwọ́lé lórí ayé wa, fún ohun tó ti parí, fún ohun tó ti ṣe tán. Ẹ ká gbọ́ fún ààbò rẹ̀ tó pé ní gbogbo ọ̀nà. Let's lift our voice and just begin to appreciate the Lord. Let's exalt Him for the grace of Him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ètò fún wa láàárọ̀ yìí láti kà á mọ́ àwọn alààyè. Ajá abalábàápín nínú oore ọ̀fẹ́ rẹ̀ sẹ́. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ ògo àtẹwà rẹ̀ pé Jésù ṣe o. Jésù mà ṣe o. Ìwọ Jésù ṣe lórí ayé wa. Ìwọ Jésù ṣe lórí iṣẹ́ wa. Ìwọ Jésù ṣe ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Jésù mà ṣe. Jésù mà ṣe. Jésù mà ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ fún Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá. Ẹ ká dúpẹ́ fún Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa àti ọba tí ò dójú gbàgbọ́ tì wá. Ọba tí ò jáyé yọ̀ wá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe o. Jésù aláàánú mi ò mà ṣe olóore ọ̀fẹ́ mi. Let's lift our voice and give that honor to Him. The Lord, we thank you that you are worthy to be praised. The Lord, you are worthy of our praise. Ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó fún wa lórí ọ̀fẹ́ ńlá. Ọba tí òjòjò tì wá. Let's lift our voice to God. Let's thank Him. Let's appreciate Him. Let's give that honor to you to receive it. Ẹ ká dá gbogbo ògo padà fún ẹni tó ní gbogbo ògo yìí o. Gbogbo ọlá fún ẹni tó ní gbogbo ọlá yìí. Fún ẹni tó ní gbogbo ìyìn yìí. Pé Jésù ṣe. Alágbára ní Síónì ò ṣe. Ìwọ Ọlọ́run ìmọ́lẹ̀ ó máa ṣe o. A dúpẹ́ fún ohun tó ń ṣe yìí nínú ayé wa. A dúpẹ́ fún ohun tó ń ṣe nínú ayé ẹbí. Somebody voice and just give that honor to Him. Kéèyàn kan kó gbóhùn rẹ̀ sókè kó yìn Ọlọ́run yìí fún oore ńlá, fún oore ńlá tí Ọlọ́run ṣe lánàá ayé ọmọ gbogbo. Let's thank Him. Let's bless the Lord. Bless Him with any you. Ẹ ká dúpẹ́ Ọlọ́run fún. Let's appreciate Him. Give that glory to Him. Give that honor to Him. Give that glory to Him. Give that honor to Him. Give that praise to Him. Lord, we worship you. Olúwa gbé ọ ga. Lord, we exalt you. Lord, we magnify you. Ọlọ́run a yìn ọ́. Jésù ṣé o. Lift your voice, bless Him. Lift your voice and appreciate Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lọ́wọ́ ṣé o. Fún oore gbogbo lórí ayé wa sẹ́. Fún ìfẹ́ ìgbàlà ọkàn. Oore ọ̀fẹ́ àánú ńlá tá a rí gbà. Can we lift our voice and bless the Lord? Can we lift our voice and thank God? Ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó ní agbára lọ́wọ́. Jésù ṣé o. Ìwọ nìkan ìwọ ni ìyìn yẹ, ìwọ ni gbogbo ògo yẹ. Jésù ṣé o. Ìwọ ni ìyìn yẹ, ìwọ ni ògo yẹ. Jésù ṣé o. Aládé wúrà ó mà ṣe o. Ọba tó gbà wá, ọba tó fẹ́ wa, ọba tó kú fún wa, ọba tó fẹ́ wa ju ohun gbogbo lọ, ọba tó san gbèsè náà. Jésù ṣé. Let's Thank him. Let's appreciate him. Òun náà mo fẹ́ ká gbéga. I want us to exalt him. I want us to appreciate him. I want us to say, "Daddy, I just thank you. I just worship you." Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló ní gbogbo ògo yìí. Ìwọ ló ní gbogbo ọlá yìí. Ìwọ ló ní gbogbo ògo yìí. Let's lift our voice. Give that praise to the Lord. Give that honor to him. Give that worship to the King. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Kábíyèsí ṣe. Ìwọ la fi gbogbo ògo fún. Gbogbo ọlá ńlá ìwọ ló ní. Jésù máa ṣe. Let's thank him. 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 Let's worship him. Let's thank him. Let's appreciate him. Give that praise to him. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó kó kìkì rẹ̀. Àwa yóò máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀. Èmi ó máa yìn ọ́ Olúwa. Oore ńlá. N ó máa gbógo rẹ̀ ga o. Àwa yóò máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kó kìkì oore rẹ̀. Èmi ó máa, àwa yóò máa yìn ọ́ Olúwa. Fòrè ńlá. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kó kìkì oore rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ, ọba tó gbà ọ́ lọ́wọ́ ìyà, ọba tó yíjú ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbà ọ́ lọ́wọ́ ìyà yìí. Kábíyèsí o ṣé o, kábíyèsí o ṣé o. Ọba tó pọ̀ nípa tagbára, ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Let's thank him for the journey. Thank him for the grace that you have received from him. Thank him for the love of God over your life. Ẹ gbọ́dọ̀ fún ìfẹ́ Ọlọ́run lórí ayé wa sẹ́. Ẹ ká dúpẹ́ Ọlọ́run fún ààbò rẹ̀, ààbò rẹ̀ tó péye ayé wa. Àwọn ọba tí ò jẹ́ kí ibi kó wọlé tọ̀ wá. Ẹ o, ọba tí ò jẹ́ ká sọkún. Aláàbò Góṣẹ́nì, Ọlọ́run ìgbàlà ńlá. Yàrá wa, ibi ìsádi wa wà nípa tiwa. Kí ní Ísírẹ́lì ò bá wí o. Ó fún wa lẹ́nu ọ̀rọ̀, ó fún wa lẹ́nu ọpẹ́, ó fún wa lẹ́nu ìyìn, ó fún wa lẹ́nu ògo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ó ṣé o. Kò jẹ́ kó ọ̀tá ṣe, kò jẹ́ kó rí bí ọ̀tá ṣe, kò jẹ́ kó rí bí ọ̀tá ṣe gbèrò rẹ̀, kò jẹ́ kó rí bí ọ̀tá ṣe ń fẹ́. Olúwa, mo dá gbogbo ògo padà sí fún ìwọ Ọlọ́run yìí. Gbogbo ọlá dá padà fún ọ. Kábíyèsí o ṣé o.
Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Olùgbàlà ṣe. Ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Ọwọ́ rẹ̀ dà? Ṣe ni máa yìn ọ́ o. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Ọwọ́ rẹ̀ dà sẹ́wọ̀ lórí ọmọ bàbá. Ijó rẹ̀ dà? Ọjọ́ ọpẹ́ rẹ̀ dà níwájú Olúwa o? Ijó ọpẹ́ rẹ̀ dà ní gbogbo ọ̀nà? Ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Ijó ọpẹ́ rẹ̀ dà? Ijó ọpẹ́ rẹ̀ dà níwájú Olúwa o? Mo ń yọ̀, Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, à ń yọ̀. Jésù a máa dúpẹ́ o, à ń yọ̀. Jésù ló ṣoore fún wa o, mo ń yọ̀. Jésù a máa dúpẹ́ o, à ń yọ̀. Jésù ló ṣoore fún lórí ẹbí, à ń yọ̀. Jésù a máa dúpẹ́ o, à ń yọ̀. Jésù ló ṣoore fún wa o. Ijó ọpẹ́ rẹ̀ dà? Àmá dúpẹ́ sẹ́. Ó yá, fọpẹ́ fún Ọlọ́run yìí, Ọlọ́run ìyanu ni. Adúró tì ẹni ni o, akó ẹni yọ ni. Mo ní mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún lórí ọmọ o, mo ń yọ̀. Lórí ẹbí. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Ijó ọpẹ́ rẹ̀ dà? Óyá óyá. Ijó ọpẹ́ rẹ̀ dà, ẹni mímọ́ Ísírẹ́lì? Kábíyèsí abániṣe òde ọ̀run bàbá mi. Kábíyèsí ńlá Olódùmarè. Ó ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Óyá, ó ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Ó ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Bóyá ó ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Jẹ́ ká dúpẹ́ Ọlọ́run ọba tó gbà wá, ọba tí ò rí bí ọ̀tá ṣe rò ó. Ọ̀tá ò rò dáadáa, ọ̀tá fẹ́ kó yí dànù, ọ̀tá fẹ́ kó bàjẹ́ ni o. Ọ̀tá fẹ́ kó sọnù ni, ṣùgbọ́n Ọlọ́run yóò jẹ́, Ọlọ́run ló gbà wọ́n tiẹ̀. Ẹ ká dúpẹ́ fún ìgbàlà Ọlọ́run lórí ayé rẹ, lórí ọmọ rẹ gbogbo. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run yìí. Oore ọ̀fẹ́ tá a rí gbà yìí, èyí tó pa ayé wa mọ́ lọ́wọ́ ibi, èyí tí òjò bàjẹ́, èyí tí òjò yí dànù. I want us to thank him pé Olúwo ṣeun fún oore rẹ lórí mi. Olúwo ṣeun fún ẹwà rẹ ní ọ̀nà mi gbogbo. Olúwo ṣeun fún ìbùkún rẹ sẹ́.
Lift your voice and just appreciate Jehovah God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé ọba tó òjò rá ọ̀tá, ọba tó jẹ́ kí ogun ojú oorun borí rẹ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé. Lift your voice and just begin to appreciate him and give honor to the Lord and appreciate Jehovah God for what the Lord is doing. Give that honor to him. Give that honor to his name. Give that honor to Jehovah God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore rẹ̀ sẹ́, oore rẹ̀ lórí ayé rẹ̀, oore rẹ̀ lórí ayé ọmọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹ ká sọ fún Ọlọ́run gbogbo bá ti ṣẹ̀ sí ọ. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa dárí àìṣedéédé mi jì mí. Let all my sin be forgiven, O God. Olúwa fi àánú gbà mí. Lord, forgive me my sins. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tí ò ń jẹ́ rí ọ lónìí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò fi ń jẹ́ gbóhùn ayé, tí ò fi ń jẹ́ gbóhùn mi. All my sin that not allow me to see the glory of you, God. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ń jẹ́ kí n rí ògo ìwọ Ọlọ́run. Èyí tí ò jẹ́ kí ẹwà rẹ bú jáde ní ọ̀nà mi sẹ́. Olúwa dárí àìṣedéédé mi jì mí. Let's begin to ask the Lord, the Lord Jehovah God, to forgive us all our sins, all our iniquities before Him, all our trespasses, all our transgression before Jehovah God. Let's lift our voice and begin to ask Him. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, mo mọra mi láàárọ̀ yìí o. Mo mọ̀ kí mo ti dẹ́ṣẹ̀ sí ọ. Olúwa, mo ṣẹ̀ sí ọ. Forgive me my sin, O God. Let's ask Him to forgive us all our sins. Let's ask Him to forgive us all our iniquity. Let's ask Him to forgive us all our trespasses. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú rẹ, Olúwa dáríjì lónìí. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ mi that will not allow me. Torí mo fẹ́ rí ìwọ Ọlọ́run láàárọ̀ yìí. Mo fẹ́ kó bá mi pàdé nínú ìyanu sẹ́. Mo fẹ́ kó rọ wá gbá lórí ọ̀rọ̀ ayé mi. Mo fẹ́ kó sọ títóbi rẹ hàn fún ayé mi sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ rí ọ. Let's open our heart to God. Pé kí Ọlọ́run kó dárí gbogbo àṣírí náà jì. Gbogbo àṣírí tí ò ń jẹ́ ká gbóhùn Ọlọ́run, tí ò ń jẹ́ kí ògo Ọlọ́run bú jáde. Ẹ ká sọ fún Ọlọ́run, Olúwa dáríjì mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ìwé ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Let the blood of Jesus Christ purify you. Let the blood of Him sanctify you. Ẹ̀jẹ̀ Jésù, let it purify our heart. Let it sanctify our heart. Let the blood of Jesus Christ purify our heart. Let that blood sanctify also, God. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi ní àwẹ̀mọ́. Ask that blood to sanctify you. Gbogbo àbàwọ́n lórí ayé mi lónìí, èyí tí ò jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. Gbogbo àbàwọ́n tí ò jẹ́ kí ayé mi rí àánú gbà. Ask the blood of Jesus Christ to wash it away. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ́ lónìí. Mayakazuka tayaba. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ́ lónìí. Let the blood of Jesus wash it away. Let the blood of Jesus wash it away. Let the blood of Jesus wash it away. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ lónìí. Gbogbo àbàwọ́n gbogbo nínú ayé mi. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo nínú ìran mi. Gbogbo ẹ̀ṣẹ̀ ìran tí ń jà mí lógun. All the same, mo ní Sọ́ọ̀lù ṣẹ̀, àwọn ọmọ rẹ̀ jìyà rẹ̀. Sọ́ọ̀lù ló ṣẹ̀ o. Gbogbo ẹ̀ṣẹ̀ olú ẹ, gbogbo ẹ̀ṣẹ̀ tí ẹ ń béèrè pé tí olódù tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, gbogbo ẹ̀ṣẹ̀ tí mò ń jẹ ẹ o, bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ṣẹ̀ ẹ o. Ó ní tí olódodo bá ń jìyà, tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo máa ń pín bẹ́ẹ̀. Gbogbo tó ti ń ta bá ayé mi, bàbá, Olúwa fàánú gbà mí. Gbogbo ẹ̀ṣẹ̀ tèmi náà ti ń béèrè fún ìdájọ́ tàbí tó ń béèrè fún ìjìyà lórí mi, ẹni tí ọ̀tá ń lò láti fi pa àwòyà, ẹni tó ṣe nǹkan báyìí yẹ kó jìyà rẹ̀ ni. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀, fi àánú rẹ̀ gbà mí lónìí. Kò dábàá kàṣáńdò yabagaba kòróbó sáńtẹ̀rẹ̀ bùkútáyàbá. Olúwa fàánú gbà mí lónìí. Olúwa fàánú gba ayé mi. Olúwa fàánú gba ọ̀nà mi. Ẹ̀jẹ̀ Jésù ó yá dá ayé mi láre lónìí. Ẹ̀jẹ̀ Jésù, let the blood of Jesus Christ set you free. Somebody, can you pray? Nígbà gbàdúrà kó sọ fún Ọlọ́run alààyè. Ẹ̀jẹ̀ Jésù dá ìpín mi láre lọ́wọ́ ìpè tí ń dá mi lẹ́jọ́, lọ́wọ́ ohun tí ń dá mi lẹ́jọ́. Can you lift your voice and pray? Ẹ̀jẹ̀ Jésù Ó yá, dá mi láre lónìí lọ́wọ́ ohun tí ń dá ayé mi ní ẹjọ́, lọ́wọ́ ohun tí ń dá ayé ọmọ rẹ ní ẹjọ́ pé ẹ má gbé e lọ́wọ́ o, ẹ má jẹ́ orí ṣe o, ẹ má jẹ́ ó débẹ̀ o, ẹ má fààyè gbàṣẹ́. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ Jésù kó dá ìpín rẹ láre lónìí. Ẹ̀jẹ̀ Jésù, let the blood of Jesus Christ speak for you and set your portion free in life. Kó dá ìpín rẹ láre, kó dá ayé ọmọ rẹ láre lọ́wọ́ ohun tí ń dá ayé rẹ lẹ́jọ́, lọ́wọ́ ohun tí ń fi ayé ẹni jìyà. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀jẹ̀ Jésù, makai makasa tayaba le prendo tókèlè makapayaba le sontori makayaba. Lóru èní bàbá, láàárọ̀ yìí, this morning, lónìí, nínú ayé kan yìí tí mo wá bàbá, ní kàtọ́ lórí iṣẹ́ mi gbogbo, ẹ̀jẹ̀ Jésù, let the blood of Jesus Christ speak for you. Ó yá, dá ayé mi láre. Ó yá, dá ayé ọmọ mi láre. Ó yá, dá iṣẹ́ mi láre. Ó yá, dá ọ̀nà mi láre. Can you lift your voice that the blood begin to speak for you? That the blood of Jesus Christ speak for your life. That the blood of Jesus Christ speak for your home. Kó dá iṣẹ́ rẹ láre. Kó dá ayé ọmọ rẹ láre. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù dá mi láre lónìí. Ẹ̀jẹ̀ Jésù tú ayé mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ra ayé mi padà. Let that blood redeem you. That blood set you free in the name of Jesus. Let that blood turn your life around. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ orúkọ Olúwa mú sátọ̀ wá lónìí. Jẹ́ kí ayé mi kó ní ìtumọ̀ fún rere. Olúwa, mo sátọ̀. Ẹlòmíì kan gbé ayé ni. Ìgbà tó bá wò wá pé kí ni òun wá, kí lóun tiẹ̀ wà láyé fún, kí lóun tiẹ̀ wà lórílẹ̀‐èdè yìí fún, kí lóun ṣe léyìí fún ẹ, torí kò ní ìtumọ̀ kankan ò sí. Ayé gan á bẹ̀rẹ̀ pé kí lóun dààmú ara ẹ fún ẹ, pé wọ́n rí nǹkan kan nìyẹn. Kí lóun ṣiṣẹ́ yẹn fún ẹ? Kí lóun ṣiṣẹ́ yẹn fún dẹ̀? Wọ́n rí nǹkan kan lórí iṣẹ́ yẹn ni o. Kí ló wà nílé ọkọ yẹn fún gangan? Kí ló fẹ́ mà yẹn fún? Kí ló fẹ́ wú mà yẹn fún? Wọ́n rí nǹkan kan nú ayé yẹn, wọ́n rí nǹkan kan bẹ̀. Àwọn ọmọ yẹn pa àwọn ọmọ yẹn tiẹ̀, wọ́n rí nǹkan kan náà. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ayé mi ní ìtumọ̀. Olúwa, fi ìtumọ̀ fún ayé mi lónìí o. Olúwa, fi ìtumọ̀, jẹ́ kí n bẹ́gbẹ́jọ, jẹ́ kí n ju ẹgbẹ́ lọ. Ẹ pé orúkọ Jésù kó tó ẹgbẹ́. Mo ní kó tó ẹgbẹ́. Ní kàpá soto yaba the Lord give kurabate. As on today, let your life begin to a meaningful life, a life that have a meaning, a life that have a purpose, that have a fulfillment of dreams. Ẹ fi orúkọ Jésù. Olúwa, fi ìtumọ̀ sí ìrìn àjò mi. Ẹ má jẹ́ rìn lásán. Olúwa, fi ìtumọ̀ sí iṣẹ́ mi kó má bàa ṣe lásán. Ó yá, ó yá, gbàdúrà. Ai makali masaida. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àtagbára, ó yá, fi ìtumọ̀ sí ayé àwọn èèyàn yìí o. Lápàtólì makaba, wọn ò gbúdọ̀ gbé ìgbé ayé asán, wọn ò gbúdọ̀ gbé ìgbé ayé òfo sẹ́ẹ̀. Ayé wọn ò gbúdọ̀ mófo. No failure, no stagnancy, no disappointment. Olúwa, fi ìtumọ̀ sí ìdáwọ́lé wọn. Olúwa, fi kó gbèyìn ní. Ó yá, ó yá. Rapatoli makali masaida. Kó ayé yín kó ní ìtumọ̀ ní orúkọ Jésù. Makadele makapa ó sàtẹ. Ẹ fi orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, lórúkọ Jésù, fi ìtumọ̀ fún ayé mi. Olúwa, fi ìtumọ̀ sórí iṣẹ́ mi. Olúwa, fi ìtumọ̀ sí ọ̀nà mi gbogbo. Olúwa, fi ìtumọ̀ sí iṣẹ́ mi lónìí ní orúkọ Jésù. Iṣẹ́ mi jó ní ìtumọ̀, ayé ọmọ mi jó ní ìpín mi kó gba ìtumọ̀ lónìí. Ìpín mi jó gba ìtumọ̀ lónìí orúkọ Jésù. Ìpín yín kó gba ìtumọ̀ lónìí lórúkọ Jésù. Ìpín mi kó mú ìtumọ̀ jáde. Olúwa, fi ìtumọ̀ sí ayé mi. Olúwa, fi ìtumọ̀ sí iṣẹ́ mi. Olúwa, fi ìtumọ̀ sí ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ìtumọ̀ sí ìpín mi lónìí. Ìpín mi ò gbúdọ̀ jìyà mọ́. Oyà oyà, ayé mi ò gbúdọ̀ jìyà mọ́ ní orúkọ Jésù. Mi gbúdọ̀ mẹ́kún, mi gbúdọ̀ mọ̀ṣẹ́ lórí ọmọ lórúkọ Jésù. Ò gbúdọ̀ mẹ́kún, ò gbúdọ̀ mọ̀ṣẹ́ o ní orúkọ, ò gbúdọ̀ mọ ìtìjú lórí ayé ara rẹ gángan ní orúkọ Jésù. Ò gbúdọ̀ mẹ́kún, ò gbúdọ̀ mọ̀ṣẹ́. Olúwa kó ran ayé yín lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ràn ìpín mi lọ́wọ́. Ó yẹ gbé ìpín mi dìde láàárín àwọn ènìyàn sẹ́ ní pàrọ̀ pàtàyàbà, láàárín àwọn èèyàn ológo. Ó yá, ó yá, ó yá. Láàárín àwọn èèyàn iyì láyé, ẹ gbé ìpín mi dìde ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà.
Ní orúkọ Jésù, ó dá kí ọ̀run kó gbé ìpín rẹ dìde. Ní orúkọ Jésù, kó gbé ìpín ọmọ rẹ dìde. Kó gbé ìpín iṣẹ́ rẹ dìde. Ní orúkọ Jésù, kọ́lọ́run kó gbé ìpín rẹ dìde. Ẹ pé orúkọ Olúwa, gbé ìpín mi dìde. Ayé mi ò gbúdọ̀ jìyà mọ́. Ayé mi ò gbúdọ̀ jìyà mọ́. Iṣẹ́ mi ò gbúdọ̀ jìyà mọ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ the Lord that should lift you up. It's time for your lifting up. It's time for your going higher. It's time for your fulfillment of your dreams. In the name of Jesus. Ó dá kí ayé yín kó ní ìtumọ̀. Gbúàdúà, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tẹ́ ti share prayer and you do it, please, let's do that, please. Hallelujah. Many of us, we are not doing it. Wọ́n tó ti share ẹ̀ share. Hallelujah. You can do it. It costs nothing. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o. Nínú ọdún yìí, nínú oṣù yìí, bàbá, nínú àdúrà yìí, bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o. Óyá óyá, nídìílé bàbá, nídìílé ìyá o, ojú má tì mí o, fún mi lọ́rọ̀ sọ bàbá, bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Óyá óyá óyá, bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o. Nídìílé bàbá, nídìílé ìyá o, fún mi lọ́rọ̀ sọ, ojú má tì mí o, bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Lórí ọmọ o, lórí ẹbí, lórí ọ̀rẹ́, ní gbogbo ọ̀nà. Bóyá bàbá, bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o. Nídìílé bàbá, nídìílé ìyá o, ojú má tì mí sá, fún mi lọ́rọ̀ sọ o, bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o, bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Ojú ẹgbẹ́ lọ o, bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Lórí ọmọ, bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Ní gbogbo ọ̀nà, bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Ẹ porúkọ Jésù, mo fẹ́ ju ẹgbẹ́ lọ o. Olúwa, mo fẹ́ ju ẹgbẹ́ lọ, mo fẹ́ ṣe láyé. Ìwọ ìpín mi, gba ire lónìí. Ìwọ, let my portion receive great things. Olúwa, mo fẹ́ ju ẹgbẹ́ lọ, mo fẹ́ tó ẹgbẹ́, èmi náà fẹ́ láàárín àwọn ológo. Olúwa, gbé mi dìde. Ayé rẹ ò gbúdọ̀ rákòrò mọ́. Ayé ọmọ ò gbúdọ̀ ní, kò lè gbúdọ̀ sínú ràlẹ̀ rálẹ̀ mọ́. Nǹkan orúkọ rẹ ó dáná pé the Lord, they should mention your life in a great place. Joseph was mentioned in a great place. Out of prison, out of nobody, his name was mentioned. Ah, ẹ pé orúkọ Jésù, and that's the end of suffering in his life. And o tó mú ìyà tó pinnu ayé ẹ nìyẹn. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mú mi tó ẹgbẹ́, jẹ́ mú mi ju ẹgbẹ́ lọ. Olúwa, mú mi gbó ńlá ṣe láyé. Làpárò patoya gabagaba. From paycheck to paycheck, ó yẹ kí ìpín rẹ kú mbẹ. Ní orúkọ Jésù, àìrọ́wọ́yọ, ó yẹ kí ìpín rẹ kú mbẹ. Somebody lift your voice and tell the Lord. Olúwa, mú mi tẹ́gbẹ́. Olúwa, mú mi ṣe rere. Olúwa, mú mi tẹ́gbẹ́. Can you lift your voice and pray? Mo orúkọ Jésù dáadáa. Àkókò tó, bàbá. Olúwa, mú mi tó ẹgbẹ́. Olúwa, mú mi ṣe rere. Olúwa, mú mi tó ẹgbẹ́. Olúwa, mú mi ṣe rere. Ní orúkọ Jésù, níbi gíga yẹn, ó yẹ kó gbé ayé rẹ lọ. Níbi gíga yẹn, lórúkọ Jésù, ó yẹ kó gbé ìpín rẹ lọ. Níbi gíga yẹn, ó yẹ kó gbé ayé ọmọ rẹ lọ. Kàbákò sáńdìyàbà. Níbi gíga yẹn, lórúkọ Jésù, ó yẹ kó mú ọ débẹ̀. Ó dà kójú ògbú, ojú ògbúrọ̀ tì ọ́. Làpárò bàkáyàbà. Ojú ògbúrọ̀ tì ọ́. Somebody open your heart and pray. It's time for your moving forward. It's time for your going higher. It's time for you to be blessed.
For you to be favored in life, something great must happen for you. Ó dá kí ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé rẹ. Ó dá kí ayé kí ẹ kú oríire o. Ẹ pé orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ gbogbo agbára tí ń dí ògo ayé mi lọ́wọ́. Gbogbo kò sẹ́ni tó lógo táyé ò fẹ́ dí lọ́wọ́. Ẹni tí bá pa kò bóyá èèyàn ò ka Bíbélì ẹ̀ dáadáa ni. Kò sáà tí tó fẹ́ lógo tí ayé fẹ́ kó dìde nírọ̀rùn. Kò sẹ́ni tó fẹ́ ga láyé táyé fẹ́ kó ga. Àmì rí ẹni náà, àmì rí o. Pé ayé nǹkan dẹ̀ ó dẹ̀ ayé olóò ní ẹni ò ní gbà. Ẹni ẹ ló máa jàjàkadì yẹn pé àníṣe pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú òun, wọn á borí sẹ́, wọn á débi ayọ̀ òun. Mi ì rí ẹni náà ní Bíbélì o. Ṣé Paul Apostle ni, tàbí Pétérù ni, tàbí Jésù gangan fúnra rẹ̀? Àjọ tó ti bí gan lógún ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, ìjọ tó ti bí Jésù lógún ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ náà ti ń lé láti pàdánù. Tàbí Mósè ni? Ṣé Mósè ní láti kékeré náà láti fẹ́ wọn? Ìrántí pọ́n ń pa lákọ̀ọ́kọ́ gbà ìṣúrò pé òun ìtúrò ẹni gbàlà ó fi wá. Wọ́n pa wọn bẹ́ẹ̀ ní rò pé torí gbà pé Mósè, nítorí pé ìtúrò ẹni gbàlà fi wá, ó kọ́ mọ́ àwọn àkọ́kọ́, àwọn ọmọkùnrin ní Egypt, àwọn ọmọ Ísírẹ́lì ní Egypt, ó kọ́kọ́ pa àwọn ọmọkùnrin wọn. Ṣùgbọ́n ó fail, kò rí mú títí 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 títí. Ṣùgbọ́n ìlérí Ọlọ́run ṣẹ mọ́ lára. Tàbí tatu ni, tàbí Jésù ni, Jésù Olùgbàlà fúnra rẹ̀ tẹ́ pé ìgbà tán bí wọ́n ti ń lépa ògo ẹ̀ láti tẹ ògo rẹ̀ rì mọ́ lọ́wọ́, láti tẹ ògo ẹ̀ di yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ ni, ìwọ̀n àwọn èèyàn lépa ẹ̀ tó fi kú ni ìtẹ́ ẹ̀pẹ́ ẹgbẹ́ máa bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n torí pé ó wà, torí pé ó jẹ́ Ọlọ́run fún ara rẹ̀ ni ògo yẹn ò fi wọ́ mi o. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run dìde fún mi. Olúwa dìde. Gbogbo ẹni tí ń bá ògo ayé mi jà, gbogbo alágbára tí ń bá ògo ayé ọmọ mi jà, gbogbo ẹni tó rógo ìtẹ́ pé ìtẹ́ kan celebrate ògo, wọ́n ń bàjà ni. Ìtẹ́ kan gbé ògo sókè, wọ́n ní kí ògo wọlẹ̀ ní o. Ẹ pé orúkọ Jésù bí tó wà sẹ́. Arógo tí ń bá ògo ayé mi jà, gbogbo ẹni tó rí ògo ìrìn àjò ẹ pé àwọn ọmọ ẹ má máa ṣe láìpẹ́ yìí o, òun náà donílé, àdonímọ́tò, pé ìrìn àjò máa máa sán, ọmọ yẹn náà máa ti má rí, òun náà máa máa bímọ láìpẹ́ yìí, tó ní pé ó ti pé òní rí kankan bí ń bẹ̀. Arógo bógo jà, arógo tó ń bó ògo rẹ bínú, ní orúkọ Jésù, Olúwa fún mi ní ìṣẹ́gun lórí agbógobógo ayé mi jà. Gbogbo ẹni tí ń bògo ayé àwọn èèyàn yìí jà, bàbá jẹ́ kán ní ìṣẹ́gun. Ẹ pé orúkọ Jésù. Olúwa mú mi borí o. Olúwa mú mi borí arógo tí ń bó ògo ayé mi jà. Somebody lift your voice and tell the Lord. Gbogbo alágbá tí ń bó ògo ayé rẹ jà, tí ń bó ògo ayé ọmọ rẹ jà, ẹ pé orúkọ Jésù. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí wọn. Olúwa fún mi ní ìṣẹ́gun. Gbogbo alágbá tí ń bá ògo ayé rẹ bínú, gbogbo alágbá tí ò fẹ́ kó o dìde, gbogbo alágbá tí ò fẹ́ kí ayé ẹni fọhùn, Olúwa dójú ti ogun náà. Olúwa dójú ti ogun náà. Ogun tí ayé ń gbé tì ọ́, ogun tí ayé ń gbé tì ọ́, gbogbo tí ayé ní kó ti jìyà sẹ́, gbogbo ọ̀nà tí ayé ti ní kó ti sọkún, Olúwa gbà mí, fún mi ní ìṣẹ́gun, bàbá. Somebody lift your voice that God should deliver you and give you the victory in every areas of life that enemy wants to cry. Gbogbo ẹni tí ń béèrè fún ẹkún rẹ, ní orúkọ Jésù, gbogbo ẹni tó fẹ́ tẹ ògo ayé rẹ rì, ẹ pe orúkọ Jésù. Olúwa màkánà nà màkà soto yaba. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ gbogbo ẹni tó fara rẹ̀ jì, gbogbo ẹni tí èṣù gbé wọ̀ nítorí tèmi. Remember, devil, they are evil èṣù, their spirit, but they are always looking for a place for some to be able to carry their assignment. Wọ́n máa ń wá èèyàn because their spirit. So wọ́n máa ń possess many things. Wọ́n á possess èèyàn, wọ́n á gbéyàn wọ̀, wọ́n á lo ẹlòmíì láti lè bá olú ẹ̀ jà, because that's the main thing, the demonic power. Wọ́n máa ń wá a place to carry the assignment.
Ṣùgbọ́n ẹni tó bá fi ara, that's why the Bible encourage us kí àwa gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀. Màmí, ẹ̀yin náà gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀. Pé èṣù náà máa ń gbé èèyàn wọ̀. Ẹni yẹn kò ń ṣòwò gan ló ń ṣe. Èṣù tó gbé wọ̀ ló ń ṣe, ló ń ṣiṣẹ́ nú ẹ̀. Òun kàn fi ara rẹ̀ jì fún ni. Fún ẹ bẹ́ẹ̀ ni ìyẹn pé ẹlòmíì pé kó kú yẹn òmíì pé ogúnṣẹ́ o. Pé à màmá, Olúwa bá mi pa, because òun gangan kọ́ ló ń ṣe. Ẹni tó ń ṣe yẹn gbàgbà mi, ó lè nice, kó gbé búrẹ́dì wá, kó gbogbo ẹ̀ wá, kó ṣá olóńgbà. Àǹtí yẹn ló dẹ̀, brother yẹn ló nice gan, ìwà ẹ̀ gan nìyẹn, ó nice ni. Ṣùgbọ́n nǹkan tó gbé wọ̀, tó bá ti gbé wọ̀, he has no control over it. Hallelujah. You just have to carry it out. Ṣùgbọ́n mi tóun ti wá fèrè pé òun fi ara rẹ̀ jì, kò bá ti wá ké pe Ọlọ́run pé Ọlọ́run gbà wọ́n. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹni tí èṣù ń lò nítorí tèmi, gbogbo ẹni tó fi ara rẹ̀ jì, Olúwa fún mi ní ìṣẹ́gun náà. Every power that is monitoring your progress, gbogbo èèyàn tí ń ṣọ́ ìgbéga rẹ pé àwọn tó fẹ́ lọ bí báyìí o. Aka àmì sọ fẹ́, I'm telling you the truth. Kò nídìí kó sọ fún wọn. Ọ̀tá máa mo ti fẹ́ lọ bìkan rí. Mo ti fẹ́ lọ, mo ti sọ fún yín rí, mo màá tún sọ lè gé. Mo fẹ́ lọ síbì kan. Mo máa ń jọ́ kejì. Ẹni yìí kò tiẹ̀ mi bá sọ, kò tiẹ̀, it's not mi tiẹ̀ rí ẹni at that moment láti sọ pé okay, ah, mo ń lọ bí báyìí o, pé báyìí ni. Níjọ́ tí mo ti bóyá mo rí lójú àlá níjọ́ ní lẹ́nìí, mo dẹ̀ mi lọ bẹ̀ lọ́la. Èmi ọgọ́ ti mọ̀ pé ah, ọ̀rọ̀ yìí àfi kọ́ ló ń gbà mí bí tí mo ń lọ yìí ni o. Hallelujah. And bẹ́ẹ̀ nígbà mo lọ lọ́nà kẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni. Hallelujah. Àgbà tí Ọlọ́run ṣe ogun náà o. Mi ì tiẹ̀ sọ fún pé mo fẹ́ ṣe nǹkan kan. Òun plan pé ò sọ fún yẹn. Wọ́n mọ bá ṣe ń wádìí nǹkan náà. Àwọn náà ń wò èèyàn pa ó rìnrìn àjò báyìí, ó rìnrìn ṣègbè ẹ̀mí, and they have network. Olúwa fún mi ní ìṣẹ́gun gbogbo ẹ̀mí tí ń ṣọ́ ayé mi kiri. Gbogbo ẹ̀mí tí ń ṣọ́ ayé rẹ pé tó ń tẹ́ pé they are there aiming for your failure. Àwọn kan sọ pé àwọn ò ní jẹ, àwọn ò ní mu, àfi tí Sọ́ọ̀lù bá kú o, àfi tí Pọ́ọ̀lù bá kú. Gbogbo ẹ̀mí aléniká, gbogbo ẹ̀mí adẹ, gbogbo ẹ̀mí afẹ́ dójú ti ayé ẹni, gbogbo ẹ̀mí tó fẹ́ dójú ti ayé ìrìn àjò ayé ọmọ ẹni, gbogbo ẹ̀mí tí ò fẹ́ kí ayé ẹni ṣe rere sẹ́ẹ̀, gbogbo ẹ̀mí alé ayé ẹni ká, lé ìrìn àjò ayé ẹni ká, gbogbo agbákágbá tí ń ṣiṣẹ́ bàjẹ́ lórí mi sẹ́ẹ̀, gbogbo agbá tó fọwọ́sowọ́pọ̀, gbogbo èèyàn kà tó fi ara rẹ̀ jìpẹ́ fi mí dá ẹ dá ayé ẹ̀dá mi. Ai màkàrí màsáìdà. Gbogbo èèyàn kà tó gbẹ dá ìrìn àjò ayé ẹ̀dá mi. Ó màkàrí màsáìdà, gbúrò gbọ́. Ẹ porúkọ Ọlọ́run, mo sátọ̀ wá. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo sá wọnú rẹ lọ. Mi rí bí mo tún fẹ́ lọ. Mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé. Mo sá, ó yá sọ fún Jésù. Mo sá wọnú rẹ lọ. Mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé. Mo sá, ó yá sọ fún Jésù. Mo sá wọnú rẹ lọ. Mo sá wọnú rẹ, àpáta ayérayé. Mo sá lórí ọmọọṣẹ́ o. Mo sá wọnú rẹ lọ. Mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé. Mo sá, ó yá pé Jésù, àpáta ayérayé. Mo sá, ó yá gbà mí tọmọtọmọ, tilétilé. Ó yá sọ fún Jésù. Anda yababo parupata latari mako shadaya gado kaparabade osori makadori mako parupata. Ó yá pé Jésù. Rẹ lọ. Mo sá wọnú rẹ, àpáta ayérayé. Ó yá, àpáta ayérayé. Mo sá lórí ọmọọṣẹ́ o, lórí aya, àpáta ayérayé. Ó yá sọ fún Jésù, àpáta ayérayé bàbá. Gbogbo agbára tí ò fẹ́ kí ayé ẹni gbérí. Mo sá wọnú rẹ lọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ẹnìkan mo fẹ́ kó gbàdúrà. Ogun tó ń jà ọ́ yẹn, mo ń bẹ́ nìkan wí ni. I'm talking to somebody right now. Bí mo ṣe ń kọrin yẹn, ohun tó ogun àìfojúrí tí ń jayé mi.
Kò síbi tó lọ ò rí nǹkan kan náà, ṣùgbọ́n nǹkan kan ń ṣe ohun tó ń ṣe ọ́, nǹkan kan ń ṣe ọ́, ṣùgbọ́n o ò rí nǹkan tó ń ṣe ẹ́ yẹn gan. Bó bá ṣe ń kọrin ẹni, ohun tí mò ń wò nìyẹn o. Ẹnìkan tó wà ní àdúrà yìí, mo fẹ́ kó gbàdúrà: Olúwa, bá mi ṣẹ́ ogun tí mi fojú rí yìí, ogun tí tó ń jayé mi tí mi rí yìí, tó ò rí túmọ̀ ẹ̀, ò gbọ́ nǹkan, ó ṣàwọn pé nǹkan ń ṣe ẹ́, ò rí pàtó ẹ̀, ò rí nǹkan kan báyìí. Gbogbo ogun tó fi ara dà, gbogbo every hidden battle in my life, ogun tó farasin, ọwọ́ èèyàn tó fi ara sin, ọwọ́ tó gbére ẹ̀ pamọ́ tó gba àníṣe ìkàbàbò sàkà èyí tí ń na ayé ẹni lẹ́gbàá, ní orúkọ Jésù, Olúwa dójú tì. Ọdún yìí ti fẹ́ parí báyìí, mélòó ló kù? Mo ló kù oṣù 3. Makaba kapapo soto yagaba la prendo tukayabagaba la prende kete. Ọjọ́ orí ń lọ sí. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí ń jayé mi. Ní kadori makaba kò ṣàǹdíyàbá lè prendo síkèdèbò gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ kí n sọ̀dí tó fi borí ogun tiẹ̀. Ìgbà tí ogun bá gbé bàbá tàbí ìyá ṣánlẹ̀, kí ló tún kù? The next bus stop rẹ̀ kò ń ṣe tiyín lórúkọ Jésù. That's not your portion. Ìdí tí yẹn fi ń borí ogun ayé ti ara ẹ̀ gan ni pé ìgbà tí bá mú ok, ìgbà tí yẹn ṣẹ́gun, tí ọ̀tá ṣẹ́gun, ọ̀tá ò ní ṣẹ́gun yẹn o. The next thing ló the next person, orí ọmọ nìyẹn. Ṣe ẹ̀yìn ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ìgbà tí tó palẹ̀ bàbá mọ́, tó palẹ̀ ìyá mọ́, tọmọ sì dúró àti pé wọ́n kẹ̀yìn kẹ́ níbúlẹ̀ wà àfi ọmọ tó bá múra náà láìpẹ́. Ìdí tó fi borí ogun tiẹ̀ nìyẹn o. Ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ sí daddy òun ló ṣẹlẹ̀ sí òun, nǹkan tó ṣẹlẹ̀ sí mummy òun ló ṣẹlẹ̀ sí òun, ìrìn àjò tí màmá òun rìn lòun náà rìn báyìí, torí pé màmá yìí ò borí ogun yẹn ni. Èṣù náà gbọ́n, ibi tó ti jẹ lọ náà ló máa padà wá sí pé jẹ́ kí n lọ síbi àtijọ́ mi yẹn. Nǹkan tí Jésù sọ kọ́ nìyẹn, kí n lọ wo bẹ̀ bóyá ibẹ̀ empty. Hallelujah. Pé jẹ́ kó ń lọ síbi tó ti ń jẹ lọ́njọ́ yẹn, tó ti ń mú wọn pòpòpò. Ṣùgbọ́n tó bá ti borí, ó borí nù. Jésù bá ti fún ọ ní ìṣẹ́gun, ìṣẹ́gun rẹ dájú nìyẹn. Ẹ pe orúkọ Jésù: Olúwa, mi ìfẹ́ lè mọ́nú ayé mi. Tẹ́lẹ̀ lọ, ohun tó bá sọ, òun náà ni ó gbọ́. Olúwa, mi ìfẹ́ ẹkún mọ́nú ilé mi. Olúwa, mi ìfẹ́ ìbànújẹ́ mọ́. I don't want it anymore. Olúwa, mi ìfẹ́ àṣetì mọ́. Lord, mi ìfẹ́ àìsàn mọ́. Mi ìfẹ́ ikú àtọ́jọ́ mọ́ o. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, mi ìfẹ́ eléyìí mọ́. Eléyìí ò ń ṣe tèmi, bàbá. This is not my portion. Gbogbo ẹni tí ń pè ìyà ní tèmi, orí mi kọ́. He said, "Can two work together except they agree?" Gbogbo tí ayé rẹ ti gbà fún, gbogbo tí ìpín mi ti gbà fún, gbogbo tó fi lọ ìran mi, èyí tí ìran mi ti gbà fún, èyí tí ń jayé mi lógun, èmi kọ̀ lónìí. Ohun tó fi pe orí mi, àyà bàbàbàbà, ètò lòdì, èmi kọ̀ lónìí. Ohun tó fi pe ayé mi, ètò lòdì, ní orúkọ Jésù, Olúwa, mú kúrò ní ayé mi lónìí. Somebody pray. Ní kabayi masaida, ẹnìkan gbàdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí ní orúkọ Jésù. Bagali makali makali makasa kó taraba korima korima kó terimo kó paru patelebo la pranda yima kuntori makabra kó paru pateleba le prendo kó pausha kabaka paru baka paru sade. Ẹnìkan sọ fún Ọlọ́run, ó tó fi pé orí mi sẹ́ rí pàtórí makali makadia, ó tó fi pé ìrìn àjò mi la prendo sí kelebo, Olúwa, bàjẹ́ lónìí ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan fẹ́ kó gbàdúrà, kó sọ. I want somebody to pray. Tó máa ń dé ìkóríta tó máa ń mú nǹkan dàrú mọ́yàn lọ́wọ́. Olúwa, gbogbo tó máa ń da nǹkan rú mọ́ mi lọ́wọ́, pé tó bá ti yẹn bá ti dé at one junction, tó bá ti débi kankan ní á dàrú. Èmi ò mọ tó ń dàrú yẹn o, ṣùgbọ́n fẹ́ kó gbàdúrà, fẹ́ kó sọ, fẹ́ mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ni pé tó bá ti wá débi kíní yẹn, kíní gbogbo kíní akọ̀ wá dàrú pápátá, á dàrú. Gbogbo tó máa ń da nǹkan rú mọ́ ọ lọ́wọ́, that scatter things in your life, gbogbo tó máa ń da nǹkan rú mọ́ ayé ọmọ lọ́wọ́, gbogbo tó máa ń àti wá ti débẹ̀ yẹn, kíní á kàn dàrú ṣá, kò ní yí ẹ mọ́, gbogbo á dàrú. Ohun tó ti ń ṣe bọ̀ máa ń dàrú. Ẹ pé orúkọ Jésù: Olúwa, ṣẹ́ ogun náà fún mi lónìí. Olúwa, bá mi ṣẹ́ ogun náà. Olúwa, why this happening to you? Because is the enemy want to frustrate you.
And all the battle is to move you away from God. Ogun èèyàn, èṣù ń fìyàn ó ń fi ayé ẹni jagun pé kéèyàn lè kó lọ́dọ̀ Ọlọ́run. That's the main purpose. That's why you don't leave God, you hold on to God. The solution is in the hand of God, not to believe God. That's why tẹ̀sù fi ń bá ayé ẹni jà. Kò fẹ́ kéèyàn gba Ọlọ́run gbọ́ ni. Kò fẹ́ kéèyàn, ó fẹ́ move èèyàn out of níwájú Ọlọ́run. Kò fẹ́ kéèyàn gba Ọlọ́run gbọ́. Go and look the text of Job. Let him deny God and die. Is that not the purpose of why Job went through all his trouble? He went through all those things in life just to move away from God. But he sticks with him. He hold on to God. He never deny him. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó máa ń da ohun tó máa ń da, that always scatter great things in my life. Gbogbo tó máa ń da ọ̀nà mi rú. Gbogbo tó máa ń fa ọ̀nà mi sẹ́yìn. Olúwa bá mi ṣẹ́gun ẹ̀ ní àárọ̀ yìí. Lóru èní, Olúwa bá mi gbé mi. Nínú àdúrà yìí, bá mi tẹ̀rí. Gbogbo tó máa ń da ọ̀nà mi rú. Gbogbo tó máa ń fa ọ̀nà mi sẹ́yìn. Ohun tó yẹ kó o ṣe lákòókò tó jẹ́ o ṣe. Things that you supposed to do that you not allow you to do. Ohun tó yẹ kó o ti gbàgbé pé o ti níyẹn pé mo ti ní tipẹ́tipẹ́. Ẹ pé owó ló ṣe ń lé kiri látijọ́ yìí. Ìka bàbà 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 bàbá, Olúwa bá mi ṣẹ́gun ẹ̀. Ọmọlọ́run lánàá, ó gbàdúrà. Gbogbo tó máa ń da ọ̀nà ayé mi rú yìí. Gbogbo tó máa ń fa ọ̀nà mi sẹ́yìn. À yíká bàbá sandiaba. Ọlọ́run bá mi ṣẹ́gun ẹ̀ o. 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 Olúwa bá mi ṣẹ́gun ẹ̀. Ọlọ́run lánàá, ó gbàdúrà. Gbogbo tó máa ń da ọ̀nà ayé ẹni rú. Gbogbo tó máa ń fa ògo sẹ́yìn. Ọmọlọ́run lánàá, kó gbàdúrà ní orúkọ Jésù. Gbogbo ogun tó máa ń túra rẹ̀ mú. Gbogbo ogun tó máa lọ ń túra rẹ̀ mú nú ayé mi. Ah, that it enforce himself. Olúwa mi ṣẹ́gun ẹ̀ lóru èní. Kó o lè ṣẹ́gun fún mi, mo ké pè ọ́. Kó o lè dá mi láre lórí ogun yìí ni mo sátọ̀ ẹ̀ wá o. Mo bá ẹ sọ̀rọ̀ yìí kó o fún mi ní ìṣẹ́gun lórí ogun yìí sẹ́. Ẹ sọ fún Ọlọ́run that Lord should visit your life and give you the victory over every battle of your life, over every struggle of your life. Gbogbo ogun tó máa ń fẹ́ẹ̀rẹ̀ dànù. Alabagayaba, la sonto yemakayaba, la poro bakadebokosate, la teri makadayaba, la sintelebokaba, la prendo tokore makaya, la sontori makabayabo, la prende ketelebo. Olúwa fún mi ní ìṣẹ́gun. Olúwa fún mi ní ìṣẹ́gun. Olúwa fún mi ní ìṣẹ́gun. Ah, thank you, my daddy. In Jesus' name we pray. Arábìnrin tí mo ń wo orúkọ ẹ̀ níwájú mi yìí. Hallelujah. Ṣé kí n dárúkọ yín náà báwo? Ok, màá kàn yín tí yín little bit. Mo ń wò yín, mo gbóhùn yín, mo wá wo orúkọ yín, mo dẹ̀ rí yín wájú mi nísìn. Hallelujah. Orúkọ yín bẹ̀rẹ̀ láti S. Kí lẹ tún ní lọ́wọ́ náà? Ẹ tún ní Z. Okay. Ìṣẹ́gun kó fún kọ́lọ́run kó fún yín ní ìṣẹ́gun. Gbogbo agbára tó jókòó lé ayé ẹni, agbára náà kó kò níwájú yín lónìí. Oh, thank you, my daddy. Gbogbo agbára kágbára tó jókòó lé ayé ẹni, ẹni tó ń jókòó lé ayé ẹ àti dídí ẹ ò fẹ́ kó rọrùn nìyẹn. Gbogbo ẹni tó bọ́ agbára tó jókòó lé ayé ẹni lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo yẹn gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Gbogbo agbára tó jókòó lé ìṣeré mi láti sìn lọ, Olúwa bá mi tẹ̀, Olúwa bá mi tẹ̀rí ẹ̀ bá, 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 orúkọ Jésù. Olúwa bá mi tẹ̀rí ẹ̀ bá, Olúwa bá mi tẹ̀rí ẹ̀ bá, Olúwa bá mi tẹ̀rí ẹ̀ bá, Olúwa tẹ̀rí ẹ̀ bá, Olúwa tẹ̀rí ẹ̀ bá. Mo ṣe ń gbàdúrà fún yín, mò ń wo igi kan. Ẹ sọ fún Ọlọ́run, bá mi fagi ìtù. Olúwa bá mi fagi ìtù. Olúwa bá mi fagi ìtù. Gbogbo igi ìbànújẹ́ nú ayé mi sẹ́, tí gbogbo rẹ̀ àti gbogbo rẹ̀ to the root, Olúwa bá mi fà tú. Gbogbo yẹn gbàdúrà. Arábìnrin yẹn gbàdúrà ara ìwọ tí mo bá sọ̀rọ̀ yẹn ní orúkọ Jésù, bá mi fà tú, bá mi fà tú, bá mi fà tú. Gbogbo tí mo fẹ́ dáwọ́lé jó ní àṣeyọrí. Gbogbo tí mo fẹ́ ṣe ìjó láṣeyọrí. Àìlì màkàlì màsáìdà. Gbogbo tí mo fẹ́ ṣe ìjó láṣeyọrí. Gbogbo tí ẹ fẹ́ ṣe yẹn kó ní àṣeyọrí fún yín, kó ní àṣeyọrí. Ní kababo sàkábàkàbà. Gbogbo tí ẹ fẹ́ ṣe yẹn kó ní àṣeyọrí fún ayé yín. Gbogbo tí ẹ fẹ́ ṣe kó ní àṣeyọrí ní orúkọ Jésù. Gbogbo tí ẹ fẹ́ dáwọ́lé lórúkọ Jésù kó ní àṣeyọrí. Ní paro pateli makayaba. Gbúàdúà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo yẹn sọ fún Ọlọ́run. Ọlọ́run, ní ipò tí mo wà yìí, nínú ipò tí mo bára mi yìí, nínú ipò tí mo bára mi yìí, Olúwa, ọ̀nà àbáyọ mi, ọ̀nà àbájáde mi là. Ọ̀tá ti sọ pé àwọn ọ̀rọ̀ kan ti sí ẹ mọ́lé pé gbàgbé ẹ, wọ́n lè fún ìwé ìgbélu yẹn mọ́. Níbo wọ́n ti fẹ́ fún? Kò lè rọ́kọ mọ́ láyé ẹ̀ níbo?
Bá lè sọ pé kò lọ́kọ, iṣẹ́ táwọn ti parí ni, kò lè rọ́kọ. Kò ọmọ, kò àwọn ọmọ ẹ̀ ní bo ẹ fà àwọn ọmọ ẹ̀ àti kó wọn síbì kan. Ẹ pe orúkọ Jésù. Nínú ipò tí mo ti bára mi, èyí tí mo wà yìí, Olúwa, ọ̀nà àbájáde mi là. Nínú ipò tí mo bára mi láyé yìí, o ò lérò rẹ̀, ṣùgbọ́n bára ẹ̀ ń bẹ̀. Tó bá sọ pé lè máa ṣẹlẹ̀ sí mi, màá ló tì. Ẹ ọ máa pẹ́ àbáyé pé báyìí wípé mi wọ́n máa sọ pé mi ì tí ì ṣe báyìí, màá ní I will deny it. Ah, èmi sọ pé, ah, number one ni ọ́. Bẹ́ẹ̀ ni, o ti bára rẹ̀ ń bẹ̀ ní. Sọ fún Jésù, ó yá, mo fẹ́ jáde. Ìwọ tó ní ọ̀nà lọ́wọ́, ìwọ ọ̀nà mi là. Ìwọ tó ní ọ̀nà lọ́wọ́, Jésù pèrè ẹ̀ ní ọ̀nà. Ẹ sọ fún ìwọ tó ní ọ̀nà ní ọwọ́ o. Ọ̀nà náà, ipò tí mo wà yìí, in this position that I find myself. Nínú ipò tí mo bára mi láyé yìí, ó mọ ipò tó bára rẹ, ó mọ tó ń ṣe ọ́. Ìlì àmàkásàtà ọ̀pọ̀lọpọ̀ wo tiẹ̀ nídìí wòlíì, ó nídìí pé kán sọ̀rọ̀ kan fún ọ, ìwọ gan ti ríran ara rẹ. There is no need to prophesy over your life. Oh no, no, to see a vision over you. Ìwọ gan ti rí ìran ara rẹ, ó mọ ibi tí ayé ẹ ń lọ, ó mọ tó ń ṣẹlẹ̀ sí ọ. Ìwọ gan wòlíì ara rẹ rèé. Ẹ sọ fún Jésù, ṣùgbọ́n àti jáde ẹ ló kù. Ó yẹ sọ fún Ọlọ́run alààyè, ẹ jẹ́ ń jáde, ọ̀nà àbáyọ mi là. Gbogbo alágbára èèyàn tó dúró sójú ọ̀nà yìí, Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Gbogbo alágbára èèyàn tó dúró, bó ṣe ń gbàdúrà, àwọn tí kan tí mo wò, mo sọ fún yín o. Àìlè mọ̀kálì masáìlì mọ̀kálì, àwọn alágbára tó dúró sójú ọ̀nà, Olúwa mú wọn kúrò ní orúkọ Jésù. Mú wọn kúrò, mú wọn kúrò, mú wọn kúrò, mú wọn kúrò ní orúkọ gbogbo ẹni tó fi ọ́ ṣe lórí ayé mi sẹ́. Gbogbo alágbára tí ò fi tìwọ Ọlọ́run ṣe lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi, gbogbo alágbára tí ò gbogbo bí ìdájọ́ ń bẹ lọ́wọ́ òun, gbogbo alágbára tí ò fi Ọlọ́run ṣe lórí ìrìn àjò ayé ẹ, gbogbo alágbára tí ò fi ti Ọlọ́run, torí pé òfin ìṣubú wọn ti bẹ̀rẹ̀, torí pé wọ́n fi ti Ọlọ́run ṣe, wọ́n fi ipò wọn, wọ́n fi ara wọn sí ipò Ọlọ́run láti dá ìwọ ní ẹjọ́. Ṣùgbọ́n sọ pé ká má ṣe dá ẹnìkan lẹ́jọ́. Ẹ bí orúkọ Jésù, gbogbo ẹni tí ò fi ọ ṣe, èyí tí ń dá ọmọ mi lẹ́jọ́, gbogbo ẹni tí ò fi ọ ṣe, èyí tí ń dá ìpín mi lẹ́jọ́, ó yá, sọ fún Ọlọ́run. Ọlọ́run dójú ti agbára wọn. Ó yá, ó yá, màmá lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ó pàkálì màkálì màkálì màsáìdà. Ah, thank you, my daddy. Èyí màkórì màsà. Gbogbo ẹni tó fi ọ ṣe, èyí tí ń jẹ ayé mi níyà, gbogbo ẹni tí ò fi ìwọ Ọlọ́run ṣe, èyí tí ń dí ìpín mi lọ́wọ́, ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa dójú tì wọ́n. Ó yá, dójú tì wọ́n. Ó yá, gbàgbà lọ́wọ́ wa, gbàgbà lọ́wọ́ wa. Ọmọ Ọlọ́run lànà, ó gbàdúrà. Màkàlì màkàlì màsáìdà. Gbogbo ẹni tó fi ìrìn àjò ayé rẹ ṣe ní orúkọ yìí tí ń gbógun tì ọ́, gbogbo ẹni tó ní kò sí ọ̀nà fún ọ ní orúkọ Jésù, gbogbo ẹni tí ò fẹ́ kí ògo bú jáde, gbogbo ẹni tí ò fẹ́ kí ògo rẹ tàn ní orúkọ Jésù, ọ̀run dójú tì wọ́n. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa dójú tì wọ́n. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ọ̀nà òun dímọ́jọ́ kí ọjọ́ òní tó bá ti dàárọ̀ báyìí nísìnyí, ọ̀rọ̀ àárọ̀ ti ṣẹlẹ̀ báyìí, ìmọ́lẹ̀ á tàn jáde ni. Àṣẹ Ọlọ́run ni, májẹ̀mú tí Ọlọ́run bá ọjọ́ dáná. Kò dẹ̀ sí agbára kan tí ó di Sátánì gangan láti jọ́ tó ti wà báyìí, kò di rí pé kò sẹ pé ọjọ́ òní mú mọ́lẹ̀ rẹ̀ jáde. Sátánì gangan ò lágbára lórí ẹ̀, torí àṣẹ Ọlọ́run ni pé kí ọjọ́ yọ ní àkókò tó yẹ kó yọ. Kí ẹ bẹ́ẹ̀ ni ọ̀nà ò kí ń dí mọ́, torí àṣẹ Ọlọ́run ni. Ẹ sọ fún Ọlọ́run, ìwọ ọ̀nà ò gbúdọ̀ dí mọ́ mi o. Ìwọ, ah, thank you, man. Ah, Olúwa bá mi sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Olúwa mọ̀ ọ̀pá rán mi létí again. I was there's something I'm hearing before kí n tó gbọ́ ilé. Ẹ sọ fún Ọlọ́run lórúkọ Jésù, ọ̀nà ò kí ń dí mọ́jọ́, ọ̀nà ò gbúdọ̀ dí mọ́ mi, àti gòkè gbúdọ̀ dí mọ́ mi, àti ṣe ní ò gbúdọ̀ dí mọ́ mi. Káwọn ọmọ mi kó ní ìpín rere, ọ̀nà ò gbúdọ̀ dí mọ́ wọn. Ẹ pé orúkọ, ọ̀nà ò kí ń dí mọ́jọ́. Ẹ sọ fún Ọlọ́run, ọ̀nà ìgbéga ò gbúdọ̀, ọ̀nà ìgbé ìgbélu ò gbúdọ̀ dí mọ́ mi o. Gbogbo alágbá tó ní kò ní ìwé ìgbélu yẹn pé bó ṣe pé kò sí bó ṣe lè apply wọ̀n ní fún ẹ. Ẹ pé orúkọ, agbá bẹ lọ́wọ́ Ọlọ́run yìí, ọ̀nà ògbó ìwé ìgbélu ò gbúdọ̀ dí mọ́ mi. Ọ̀nà àti lọ́mọláyé ò gbúdọ̀ dí mọ́ mi. Ọ̀nà ò kí ń dí mọ́jọ́, kò gbúdọ̀ dí mọ́ ayé mi sẹ́ẹ̀. Ẹ sọ fún Ọlọ́run, ọ̀nà ò kí ń dí mọ́ ọjọ́, ọ̀nà ò gbúdọ̀ dí mọ́ ayé mi. Ẹ sọ fún Jésù, Ọlọ́run tó dá mi lónìí. Kàdáyà makosa tó yaba kòtólì makari makasando yaba. Ẹ sọ fún Ọlọ́run alààyè, ọ̀nà ò kí ń dí mọ́jọ́, Ọ̀nà ò gbúdọ̀ dí mọ́ ìpín yín lónìí. Ọ̀nà ò gbúdọ̀ dí mọ́ ayé yín lónìí. Ní orúkọ Jésù, ọ̀nà ò kì í dí mọ́jọ́. Ọ̀nà ò gbúdọ̀ dí mọ́ mi o. Ní orúkọ Jésù, ọ̀nà ò gbúdọ̀ dí mọ́ ayé yín. Ọ̀nà ò gbúdọ̀ dí mọ́ ìpín yín. Ní orúkọ Jésù, ọ̀nà ò kì í dí mọ́jọ́. Ní orúkọ Jésù, ọ̀nà ìṣeré yín kó là lónìí. Ọ̀nà ògo yín kó là. Ní orúkọ Jésù, Makaili Masaida, ọ̀nà àti gòkè ní orúkọ Jésù kó là. Your way out your place of glory, your way out your place of fulfilment. Ní orúkọ Jésù, Mayala makoparu patayaba lapori mosoka talabasiritalia makori makali mastriktalia losondori makabra kotali bastaila makori makali mastriktalia mayili makori makali mastriktalia. Ọ̀nà ògbúdọ̀ dímọ́jọ́, ọ̀nà ògbúdọ̀ dímọ́. Ẹ pé orúkọ dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tí mò ń wò yìí, mo rí pé ẹnìkan ń tọ̀ ọ́ lẹ̀, ó sì ń tọ̀ ọ́ lẹ̀ ní sákù ni. Ó ń tọ̀ ọ́ lẹ̀, ó ń tọ̀ ọ́ lẹ̀, ẹni ẹ ń tọ̀ sílẹ̀ lẹ̀, ó tẹ̀ ń tọ̀ ní sákù ni bẹ́ẹ̀ pé ẹ ń tọ̀. Mo gbàdúrà fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀gbin ayé rẹ kó kúrò. Ẹ̀gbin ayé rẹ kó kúrò. Ẹ̀gbin ọ̀nà, ẹ̀gbin, every shame of your life, ẹ̀gbin nínú ayé ẹ kó kúrò lónìí. Ẹ̀gbin nínú ayé rẹ kó kúrò. Àìsàn nínú àgọ́ ara rẹ kó jáde. Ẹ̀gbin nínú ayé rẹ kó kúrò. Àìsàn nínú àgọ́ ara rẹ kó jáde. Ẹ̀gbin nínú ayé rẹ lórúkọ Jésù kó kúrò. Àìsàn nínú àgọ́ ara rẹ kó jáde. Ẹ̀gbin lórí ayé ọmọ kó kúrò. Àìsàn nínú àgọ́ ara kó jáde. Ìbàjẹ́ diabetes ní ohunkóhun tó bá jẹ́, ní orúkọ Jésù kó jáde. Kò sí tọ́lọ́run ò lè wòsàn. Ó ní èmi ní Ọlọ́run agbára ara. Ó ní nǹkan aṣòro fún òun láti ṣe bí. Ó ti sọ bẹ́ẹ̀, ohun tó pera ẹ̀ nìyẹn. Tí ẹ ò ṣòro fún, tí ẹ ò lè fún Ọlọ́run, ó yẹ rí tí ń ṣiṣẹ́. Gbogbo èèyàn tó gbóhùn rẹ̀ sókè nínú àdúrà yìí lónìí, ó yẹ rí tí ń ṣe. Ó yẹ rí tí ń ṣe. Níbi tẹ́ ti fẹ́ ìrànlọ́wọ́, ẹ rí ìrànlọ́wọ́ yẹn gbà. Níbi tẹ́ ti ń béèrè àánú, ẹ rí àánú gbà. Níbi tẹ́ ti ń wá ògo, ẹ rí ògo yẹn. Níbi tẹ́ ti ń wá agbára Ọlọ́run fún ìyanu, lórúkọ Jésù, ẹ rí ìyanu yẹn. Olúwa kó gbé yín lórí sókè. Olúwa kó ràn yín lọ́wọ́. Olúwa kó gbé yín lórí sókè. Olúwa kó ràn yín lọ́wọ́. Olúwa kó gbé yín lórí sókè. Olúwa kó ràn yín lọ́wọ́. Olúwa kó gbé yín lórí sókè. Olúwa kó ràn yín lọ́wọ́. Olúwa kó gbé yín lórí sókè. Ní orúkọ Jésù, Olúwa kó ràn yín lọ́wọ́. Olúwa kó gbé yín lórí sókè. Olúwa kó ràn yín lọ́wọ́. Olúwa kó gbé yín lórí sókè. Olúwa kó ràn yín lọ́wọ́. Ẹnikẹ́ni tó bá jáde ń dilé ọba tó wà ní àdúrà yìí, ọfà òkùnkùn ò ní bà ọ́. Olúwa kó dá ọfà yẹn padà. Olúwa kó dá ọfà yẹn padà. Ọfà yẹn ò ní bà ọ́. Olúwa kó dá ọfà yẹn padà ní orúkọ Jésù. Ọ̀run kó dá padà gbogbo ohun tí ayé ń pilẹ̀ rẹ̀ lórúkọ lẹ́jọ́ mẹ́ta ìfún ọ lórúkọ Jésù. Olúwa kó sọ di asán o. Olúwa kó yí dànù. Ọ̀run kó sọ di asán. Olúwa, gbogbo ohun táyé ń pilẹ̀ ẹ̀ fún ọ ní about few days yìí, ní orúkọ Jésù, ọ̀run kó yí dànù. Ọ̀run kó sọ di asán. Ọ̀run kó sọ di asán. Ọ̀run kó sọ di asán. Olúwa kó fún ọ ní ìṣẹ́gun. Olúwa kó fún yín ní ìṣẹ́gun. Ẹ rí ìṣẹ́gun Ọlọ́run gbà. Ẹ rí ìṣẹ́gun Ọlọ́run gbà. Ojú ò ní tì í. Whatever God has given to you, the Lord will protect them. The Lord will secure them. The blessing of God will follow your life. Òjò àánú rọ̀ sórí ayé yìí. Òjò ògo kó rọ̀ sórí ayé yìí. Ẹ rí pàṣẹ àdúrà. Ẹ ní gbà lásán. Ẹ ní wá Olúwa lásán. Ó làwọn tó wá òun, wọn ní wọ́n rí òun. Ó yẹ rí Olúwa. See the Lord in that areas of your life. Ibi tó sọ pé kò ṣeé ṣe fún yín yẹn, ó yẹ lọ rí Olúwa. Ibi tó ọ̀nà tó sọ pé àwọn ti dí yẹn, ó yẹ lọ rí Olúwa. Ọ̀nà tó sọ pé àwọn ti gbọ̀nà mọ́ yín lọ́wọ́, ẹ lọ rí Olúwa. Ọlọ́run la bá sọ̀rọ̀, kì í ṣe èèyàn. Ọlọ́run tá a sì bá sọ̀rọ̀ yìí, ó ju èèyàn lọ. Agbára sì wà lọ́wọ́ ẹ̀. Kò sóhun tó bá ṣe, no one can question it. Kó ní kó ṣeré, kò sẹ́ni tó máa bè lọ́wọ́ ẹ̀. Kó dáa fún, kò sẹ́ni tó máa sọ tó máa give tó máa give. God give no account to no one. Ọlọ́run iná ló wá tọ̀ wá. Ọlọ́run tẹ̀ because you give no account to nobody. Àwọn èèyàn wá, ó yá, fi àánú gbà wọ́n ní orúkọ Jésù. Ojú àánú kó rọ̀. Àwọn èèyàn yìí lórúkọ Jésù kan rí ẹ because oh, you account to no one. Father, because you account to no one. Torí pé o ṣàkáǹtì fún nobody pé ẹ báwo ló ṣe wá dẹ́ni ẹ láre, báwo ló ṣe wá ṣẹni ẹ lógo. Ó ní tí ọmọ bá sọ yín di òmìnira, ó ní ẹ di òmìnira nítòótọ́ ni.
Lápẹ́ ọwọ́ ọmọ ní agbára wà. Ohun tó bá sì sọ ni. Mo sọ nípa agbára àṣẹ ìwọ Ọlọ́run. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, ó yẹ gba òmìnira ní orúkọ Jésù. Ẹ rí àánú gbà. Ogun yẹn kó padà nú ayé yín o. Ọwọ́ ìkà yẹn kó jáde. Ọwọ́ ẹni bí yẹn kó jáde. Gbogbo ọfà ọ̀tá kó jáde. Gbogbo ọfà ẹni bí kó jáde. Ó yẹ rí ìtúsílẹ̀. Olúwa kó fi ìyanu yín hàn. Olúwa kó tú yín sílẹ̀. Olúwa kó fi ìyanu yín hàn. Gbogbo tó ń gbé lẹ́nu iṣẹ́, Olúwa dójú tì wọ́n. Gbogbo ogun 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 lórí ọmọ, ẹ gba ìṣẹ́gun. O ò ní banújẹ́, o ò ní sọkún, ayọ̀ rẹ ò ní dasán, kò ní dòfo ní orúkọ Jésù. Let Jehovah God lift you up. Let Jehovah God lift you up. Ó yẹ rí pàṣẹ àdúrà, ẹ rí ìyanu àdúrà, ẹ rí ògo àdúrà, ẹ rí ìbùkún àdúrà, ẹ rí ọlá àdúrà ní patori masaida bakali mastida loprendo tikele makali makosetelebo. Ẹ rí ìbùkún àdúrà, ẹ rí ẹwà Ọlọ́run, ẹ rí ògo Ọlọ́run, ẹ rí ìbùkún Ọlọ́run, ẹ rí ògo Ọlọ́run, ẹ rí ẹwà Olódùmarè. Látòní lọ, ẹ lọ ṣe rere. Látòní lọ, ẹ lọ gba ire. Ohun tẹ bá wọnú àdúrà yìí, èyí tó jẹ́ tó dùn yín lọ́kàn tẹ́ sọ pé jẹ́ kí n gbàdúrà lálẹ́ yìí, jẹ́ n gbàdúrà láàárọ̀ yìí. Ọ̀run kó yanjú ẹ o. Ọ̀run kó yanjú ẹ o. Ọ̀run kó parí ẹ. Ọ̀run kó dá sí. May you see the power of God on it. Ibi tó sọ pé kì í ò tiẹ̀ lè ṣe, kò lè, àwọn ò lè fún yàn mọ́, pé kò lè ṣeé ṣe mọ́, ó ti tiraka, ó ti ṣe gbogbo ẹ̀, wọ́n fún ẹ, wọ́n náà ò lè ṣe. Ọlọ́run kò sí nítorí Ọlọ́run ò lè ṣe ń bẹ̀ o. Wọ́n ní Lásárù, wọn ló ti rùn, ó ní ti kú, ẹ̀dọ̀ ẹ̀ ti yọ, ó ti ń yòrò, ọpọlọ ẹ̀ ó ti rá, ẹni tó ti fúnjọ́ 4, ẹ̀dọ̀ ẹ̀ ó tẹ̀lé, ó ti ń rùn gangan ni gbà, ó mà ti ń rùn, ṣùgbọ́n agbára àjíǹde ó wọlé síbẹ̀, ó sì sọ di ààyè ẹni tó ti ń rùn. Ṣùgbọ́n Jésù nìyẹn. Àpásọ̀ ṣẹ́yìn wá jẹ́ Jésù ni. Jésù yẹn náà wà ń bí. Jésù tó ń ṣiṣẹ́ yẹn náà ló ní kí wọ́n á sọ fún ọ pé òun náà ó sì wà láàyè, pé òun fẹ́ tú ọ lẹ̀ lórúkọ Jésù. Wọ agbára àjíǹde èyí tó balẹ̀ Lásárù, èyí tó gbé Lásárù dìde, èyí tó di ààyè níbikíbi táyọ̀ pé àwọn ti di ọ̀nà mọ́ ọ, pé sọ pé àwọn ò lè fún ẹ níwèé ìgbélu yẹn mọ́, pé iṣẹ́ yẹn ò lè dàgbà mọ́, pé ò lè rọ́mọ bí mọ́, pé àìsàn yẹn ò lè pé kò sí nǹkan tán lè ṣe mọ́. Ọ̀run, lórúkọ Jésù, agbára tí ń bẹnu Jésù yẹn kó di mímọ̀ fún ayé yín o. Ó yẹ rí ìyanu yìí, ó yẹ rí ìyanu yìí. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ẹ̀ ní jáde sọ́wọ́ ikú, ẹ̀ ní jáde sọ́wọ́ àrùn. Ààbò kó dájú ní orúkọ Jésù. Ayé yín kó ní ẹ̀rí, ọkàn yín kó balẹ̀. Aláàbò Góṣẹ́nì kó pa yín mọ́, kó pa ọmọ mọ́, kó pa ọkọ mọ́, kó pa ilé yín mọ́, kó àwọn gbogbo tó yẹ kẹ́ ẹ ṣe ní àsìkò. Ó dá kí ẹ ṣe nǹkan tó yẹ kó ṣe lásìkò, ohun tó yẹ kẹ́ ẹ ṣe ní àsìkò ní orúkọ Jésù. Ó yá, kọ́lọ́run kó fún yín lórí ọ̀fẹ́ yẹn. Ó yá, bẹ̀rẹ̀ sí í ṣe ohun tó yẹ kó ṣe lásìkò. Bẹ̀rẹ̀ sí ṣe, bẹ̀rẹ̀ sí ṣe, bẹ̀rẹ̀ sí ṣe. Ẹ bẹ̀rẹ̀ sí gbé ohun ńlá ṣe, ẹ bẹ̀rẹ̀ sí gbé ohun ńlá ṣe. Begin to do great things. Go in this blessing of God and return with a great testimony. Ẹ lọ́nú ẹ̀rí Ọlọ́run yìí, kẹ ẹ lọ pẹ̀lú ìbùkún yìí, kẹ ẹ sì padà pẹ̀lú ẹ̀rí ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ó ti dára fún yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Let us put in mind that the prayer continued in the morning by God's grace. And also, thank you very much for that person. I look at it. Somebody say happy birthday to me. Today is my birthday. Hallelujah. But I'm just saying to that sister, that you see, I don't know. I see one person mentioning happy birthday. I'll look at the list. That is the only one person that I see that mentioned that. But it's okay. That's good. Hallelujah. Just pray for me that Lord should increase me, keep me in check in His word. Hallelujah. And thank you for being here for a long time. And I just appreciate everybody. So, but any, no, I appreciate every one of you. You can choose to go, you choose to be here, but I appreciate you. And truly, I appreciate you. So, no, not that I'm just saying it, because you can choose to do some different things, but I know the Lord Jehovah God will do great things in our life. Just keep on praying, and let's stay focused in Him. Ìbùkún Ọlọ́run kó jẹ́ tiyín o. God bless you. God bless you. See you. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa kó Olúwa kó yọ omi ẹ̀ sí mọ́. Agbára jíǹde kó wọnú omi ẹ lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. God bless everyone. Thank you very much. Bye bye.